Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ire lónìí o, orí èmi àfiré. Ire lónìí o, orí ẹ̀yin àfiré. Ire lónìí o, orí àwa àfiré. Ire lónìí o, orí èmi àfiré. Mo ní bí mo ti ń jáde lọ, ire ni kó máa bá mi lọ. Mo ní bí mo ti ń padà bọ̀ wálé, ire ni kó máa bá mi padà bọ̀ wálé. Bí mo bá gbọ́wọ́ tí mo fẹ́ jẹun, ire ni kó máa bá mi jẹun. Mo ní bí mo fẹ́ mú mi, ire kó máa bá mi mú mi. Ohun gbogbo tí mo dáwọ́lé, ire kó máa bá mi ṣe. Ire lónìí o, orí gbogbo wa fire. Bàbá mi afúnni níre, mo wá bẹ̀ ọ́ ni, má ṣàìpín tèmi fún mi. Mo ní ojú tó mọ́lẹ̀ ní, ire ni kó bá mi gbé. Kó oòrùn tó wọ̀, ire kó wá mi rí. Ire lónìí o, orí èmi, orí ẹ̀yin, orí gbogbo wa àfiré. Bẹ́ẹ̀ ni ire lónìí, orí wa àfiré. Gbogbo wa pátápátá pátá tá a wà nílé, tá a ti darapọ̀ mọ́ abẹ́ àkóso ohun tèmi àti gbogbo wa pátápátá tá a wà níbí. Ire náà ni mo fi kí yín lénìí nítorí pé bẹ́ẹ̀ tí ń jáde lọ, ire kó máa bá yín lọ. Bẹ́ẹ̀ bá gbé ìgbésẹ̀ kan, ire kó bá yín gbé. Nítorí pé ẹni tó bá mọ ohun tó ń jẹ́ ire yóò mọ̀ tún mọ̀ àdúrà tá a gbà wọlé sórí ètò yìí. Ẹ ti mọ̀ pé tí a bá ti dé, ó di dandan ká gbójú ayọ̀ sókè, ká kí Elédùmarè. Ká sì sọ ohun tí a bá fẹ́, tá a fẹ́ là mú lénìí. Kí Elédùmarè kó jọ, kó má ṣàìṣíjú ire wo gbogbo wa pátápátá bó ti ń wù kéré mọ́. Ká máa fi eléyìí náà kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ. Aya Olúwa ṣe ńlá fún mi aláṣàkẹ́ tìyín kankan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ bá pè mí Lady Ìfẹ́ mi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀, ó bá mi lára mu. Ṣé wàá rí tí a bá ti bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ẹ sì mọ̀ pé ẹyẹ kan ò ní fò kó fi apá kan fò. Èmi àti èkejì mi náà la jọ máa dé
Bẹ́ẹ̀ ni, kò ṣeé ṣe.
sórí ètò.
Kò ṣeé ṣe kẹ́yẹ fò, kó fapá kan fò.
Ìyá wa.
Kò ṣeé ṣe. Torí pé nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni pé apá ẹyẹ yẹn ó ti kán.
Tó bá ti fapá kan fò.
Tó bá kò dẹ̀ wá, kò wá ní lè fi fò. A kàn máa gbìyànjú báyìí ni.
Kò lè fò mọ́.
Kò ní lè fò.
Tápá kan bá ti kán, kò sí fífò mọ́.
Kò sí fífò mọ́. Láṣẹ Èdùmàrè, gbogbo ibi tí gbogbo wa ń fò lọ sí dáadáa, gbogbo wa pátápátá la máa dé bẹ̀.
La máa fò dé bẹ̀.
La máa fò dé bẹ̀. Apá wa wà ní kán. Apá wa ò Tó bá jẹ́ pé a nílò láti gun bàálù dé bẹ̀ ni, a fi bàálù fò dé bẹ̀.
Àmín, ìyẹ́ wa ò ní re.
Tó bá dẹ̀ jẹ́ pé ìṣe wa àti iṣẹ́ ọwọ́ wa ni la fi fò dé bẹ̀ ni àbí àánú, dandan báyìí la máa fò dé bẹ̀.
Dé bẹ̀ náà.
Láṣẹ Aláwùrábí. Ìjì mi ti tẹnu mọ́re, ó ti tẹnu mọ́re. Ìgbín ẹ̀ tẹnu mọ́re, ó gùn, dandan ni ó gùn. Bó sì ṣe gùn yẹn náà lèmi ṣe gùn.
Wá gùn ni.
Gbogbo àwa tá a jọ wà nílé agodo náà, àjọ gùn re ni. Àti ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ̀yin náà jẹ́ ẹjọ́ gùn re ni.
Láṣẹ Ọlọ́run.
Àjọ ríre, agbáre mú, àdìmọ́re, akóre wálé, akóre mọ́ra, akóre dé. Àbùbùtán báyìí ni tolómi òkun, àbùbùtán ni tolómi ọ̀sà. Ire owó, ire ọmọ, ire àìkú, bàbá baálẹ̀ ọrọ̀ kò ní tán lẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín Ọlọ́run.
Láṣẹ Aláwùrábí. Ẹ káàárọ̀ o, ọ̀dẹ̀ òdùn bí? Báwo?
Ọ̀dẹ̀ ń dùn.
Ṣé dáadáa ni?
Dáadáa ni.
A ti jíire. Torí nígbà tójú bá ti mọ́ ta ti ń ríra wa tẹ́, tí wọ́n ti lè jókòó nínú ilé tó ń wò wá níbí. Ojúmọ́ re ni.
Ojúmọ́ re ni.
Ojúmọ́ re. Táwa náà fi wà níbí, tá a múra, tá a ró dẹ́dẹ́, tá a kùn dúdú.
Bẹ́ẹ̀ni.
Ojúmọ́ re ni. Àlàáfíà gbogbo wa ò ní di fíafíà.
Ojúmọ́ ayọ̀.
Láṣẹ Aláwùrábí.
Àmín Ọlọ́run.
Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi.
Èmi á máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbó mọ̀jà, ọmọ àtorí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́, ọmọ améjìká yẹ̀nà bí ọkọ́, ọmọ atahun dúdú rahun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní. Dúdú Yẹmí lorúkọ bàbá mi lókè àgbè lóńdó òkè àgbè àkókò. Mo tún wá lọ ń ṣàyà wọn lómù Èkìtì. Ẹ wò ó lè ní ó máa dùn dọ́ba.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ pọ̀ tá a máa kọ́.
Gbọ́ngbọ́n gan-an kan.
Omi ọgbọ́n ó kúnnú àmù tá a máa máa mú ife tá a fi máa máa bu tiwa níbí, tẹ̀yin náà fi máa máa bu tiyín. Torí pé bá a ṣe máa ń sọ fún yín pé gbajúmọ̀ tí ò bá tí ì dórí ètò ìjíròrò òwúrọ̀, ó kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ni.
Torí pé a kì í ṣe ìrà. Tá a bá máa wá ṣa ìrà, ìrà wa gbọ́dọ̀ ní ẹyin bàǹtàbàǹtà nínú. Àwọn wa tún kó sínú odò lónìí, ó gbé ẹja ọ̀bọ̀kún tó jẹ́ pé àbùbù tán ni. A jọ máa rìnrìn àjò ètò ìjíròrò òwúrọ̀ lónìí pẹ̀lú àlejò pàtàkì kan. Nígbà tí èjì mi bá ń tọ́kùn ètò, tèmi náà máa máa kín lẹ́yìn, tá a sì máa gbé, tá a máa sọ ní ṣísẹ̀ntẹ̀lé. Yóò dùn ó, gbọ́ngbọ́n ò tún kan sí, kódà yóò dùn ju tàtẹ̀yìnwá lọ. Ẹ wá nǹkan fìdílé kẹ́ fẹ̀yìntì, ká jọ gbádùn ètò yìí láàárọ̀ yìí. Ẹ ṣeun, ẹ máa bá wa bọ̀.
Ó kú àtótónu lórí ètò èjì mi. Wọ́n ní ká wá nǹkan fìdílé, tàbí ká fìdílé nǹkan, ká fẹ̀yìntì dáadáa. Ká tún jọ gbádùn tèmi nítorí pé ọlọ́tọ̀ sọ wípé tòun
Tòun ọ̀tọ̀, oyin mọ́mọ́ adùn nílé ni.
Ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ́lú, bẹ́ẹ̀ ọ̀tọ̀ ní ti tọ́lú Torí pé àlejò wa lénìí, ìyá wa ni wọ́n.
tọ́lú tọ́lú. Ẹ bá ń gbọ́ àgbà ò ní tán lórílẹ̀.
Grandma ni wọ́n, great grandma ni wọ́n. Wọ́n jẹ́ onímímọ̀, wọ́n jẹ́ olóye, wọ́n jẹ́ arẹwà.
Bẹ́ẹ̀ni.
Tí èèyàn bá rí àgbàlagbà tó wà ní èjì àlejò wa lénìí, tí wọ́n sì tún fine báyìí.
Wọ́n sì rẹ́ṣọ̀ gbé sára.
Wọ́n ní ẹ̀yin tó kù kẹ́ ẹ̀ Ayọ̀gbénú, ìwọ ló kù kó múra.
múra.
Àtọ́lá.
Gbogbo àwa ọ̀dọ́ langba àtàwa abilékọ báyìí. Àwa sisi màmá.
Ẹ pé grandma wa lórí ètò lẹ́nìí, wọ́n ti gòkè odò.
Ẹ̀yin gan máa rí i.
Káfárá tó
Afárá wọn ò tiẹ̀ wá já rárá.
No, afárá ẹni tó ti gòkè odò, káfárá tó já, afárá ò já.
Wọ́n mú ṣọ́ṣọ́, Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ti gòkè odò káfárá tó já tó tọ́ ni ó ti yé mi báyẹn. Ẹ máa rí i pé n tá ń sọ atato iyọ̀ ọdún. Ẹ mọ̀ pé kí la sọ lẹ́ẹ̀kan yẹn ni pé àwa tó kù ká múra.
Orin tá à ń kọ gangan nìyẹn, ó ti wọ́n ló fà lọ pa.
Ẹ wá rí i pé ẹ̀yin tó kù kẹ́ múra ní.
Jẹ́ kí grandma, grandma, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ilé o.
Ẹ rọra ma.
Ṣé dáadáa la bá yín?
A dúpẹ́ ma.
Ẹ kú iṣẹ́.
Ẹ ǹlẹ́ ma.
A kú ìpalẹ̀mọ́ ọdún.
Àmín ma.
A bá wa láyọ̀.
Àmín ma.
Tó wa dá àwọn ọmọ sí o.
Àmín Jésù. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ma.
Thank you.
Ẹ o, àwọn aráalé ti rí ojú yín, ìyá wa. Ẹ já ṣe báyìí lérèfé kó tó di pé ẹ máa lọ ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kàn bá wa kí àwọn aráalé, ẹ̀yà kẹ́ bá wa dárúkọ yín nìkan fún àwọn aráalé náà.
Mo fi àsìkò yìí kí gbogbo aráalé pátápátá o. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà tẹ́ ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ wá ò sì ní di.
Àmín Jésù.
A kú ìpalẹ̀mọ́ ọdún o. A bá wa láyọ̀.
Àmín.
Olúwa ò dẹ̀ ní fi eléyìí ṣe àṣemọ́ fún wa.
Àmín. Àmín.
Orúkọ tèmi ò tí ì yí padà. Morónkẹ́ Àdùkẹ́, Ayaṣẹ́wọ́ ní kú, ọmọ wọn lóńdó ẹ̀gì, ìyàwó wọn ní Jẹ̀bú Ìkòtò, Ìjẹ̀bú Òde.
Ó pọ̀. Mọ́mì kò pé wá fún wa.
Ìyá tó bí mi, ọmọ wọn ní Kàrẹ́.
Wọ́n dín kan kù.
Ah, ìlú ìyá ìyá mi.
Ondo State. From my mother's side, from my father's side, Ondo State ni mo ti wá o. Ẹ ṣé, mo dúpẹ́.
Káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìyá wa.
Thank you. God bless you.
Ìyá grandma, wọ́n sì máa ṣàfihàn ara wa fún wa dáadáa. Tá a bá ti kán lu agbami ètò pẹ̀lú grandma. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣe wà létí lóore ni, òun ni a máa pe àkórí ẹ̀ ní "Delay is not a denial." Ó lè pẹ́, ṣùgbọ́n kì í ṣe pé kò ní wá. Ó lè pẹ́, ṣùgbọ́n dandan ni ó máa ṣe é ṣe.
Ó máa ṣẹlẹ̀, á ṣe é ṣe, á bọ́ sójú ẹ̀.
Á ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń gbàgbọ́ pé tó bá ti pẹ́, a máa ń sọ̀rètí nù. A máa sọ pé Ọlọ́run ti gbàgbé mi. A máa sọ pé àbí èmi ṣe Ọlọ́run ni, àbí kíní kan ni. Mo fẹ́ràn bí àwọn olóyìnbo wọ́n ṣe sọ. Òun ló yẹ kí n bá ti ọwọ́ èèbó wọlé. Wọ́n sọ pé delay is not a denial. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa, Tí nǹkan ò bá tí Bọ́ sójú ẹ̀, tí ò tí ì ṣẹlẹ̀, tàbí nǹkan tí a ti ń lé, tí a ti fọkàn sí tipẹ́tipẹ́, tí ò tí ì wá sí ìmúṣẹ, a wá bẹ̀rẹ̀ sí ní rò pé, àbí kò ní ṣe é ṣe mọ́.
bọ́ sójú ẹ̀. mo ṣe Ọlọ́run ni.
Ẹlòmíì gan á sọ pé, òun ibẹ̀ náà tí máa bẹ̀rẹ̀ sí, òun máa lọ tojú bọ̀ nǹkan tí ò yẹ kan tojú bọ̀. Nítorí pé àsìkò tí kò tíì Nítorí pé ó rọra pẹ́ díẹ̀.
Ọlọ́run dá fún ò tí tó.
Òun ni olóyìnbo ṣe sọ pé delay is not a denial.
Delay is not denial.
Tí a bá sọ pé delay is not a denial, wípé ó lè pẹ́ ni o, ṣùgbọ́n ó sì máa wá sí ìmúṣẹ.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí pé a ní àgbàlagbà lórí ètò léni, màmá, kí lẹ bá wa rí sí láàárín ìṣẹ́jú kan sí méjì? Kí ni ẹ rí sí ọ̀rọ̀ yẹn pé delay kò ń ṣe pé kò ní dé o, ó kàn pẹ́ ni o?
Bẹ́ẹ̀ni. Kò ń ṣe pé kò ní dé. Tí èèyàn bá lè ní sùúrù. Sùúrù ò kí ń ba nǹkan jẹ́ o. Ó máa ń tún nǹkan ṣe. Ọlọ́run á jẹ́ káwọn ọmọ ìsìn gbà o. Á jẹ́ kán gbà.
Ọlọ́run jẹ́ ká gbọ́ o, àwa ọmọ ìsìn.
Torí pé wọn ò ní sùúrù rárá. Wọ́n fẹ́ ṣe gbogbo nǹkan ní ìṣẹ́jú kan. Nígbà tí ọmọ tí ò tí ì pé 20 ọdún, ó fẹ́ gun Mercedes Benz, ó fẹ́ kọ́lé alájà mẹ́fà, ó fẹ́ lo the best car. It's not, kò ṣeé ṣe. Torí ẹ̀ náà ṣe lọ ń tojú bọ̀ nǹkan tí ò yẹ kán tojú bọ̀. Ṣebí tá a bá bímọ,
Bẹ́ẹ̀ni.
a bá ṣe sùúrù, ọmọ á jókòó.
Bẹ́ẹ̀ni.
Tó bá jókòó, á rá.
Bẹ́ẹ̀ni.
Tó bá rá, á rìn.
Bẹ́ẹ̀ni.
Tó bá rìn, á bẹ̀rẹ̀ ilé ìwé. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ìpele ní
But àwọn ọmọ ìsìn, mi mọ ohun tán fẹ́ fowó náà ṣe. A dẹ̀ kó lọ ibi kankan. Ilé ayé yìí náà ni.
Vanity ni.
Wọ́n ti lásán ni.
Upon vanity. Asán ni lórí asán.
Àfọwọ́bà fílẹ̀ ni.
But ìṣọwọ́wọ́wọ́ owó wọn ó ti pọ̀ jù.
Grandma, ẹ ṣeun, a dúpẹ́. Grandma ní tá a bá ní Sùúrù.
sùúrù.
Ah! Ọ̀rọ̀ yẹn kàn mí, ó kàn mí lákínyẹmí ara, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ ṣe sùúrù mọ́. Òun ni àkórí tá a mú wálé ní ta fi ń ṣe wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ pé ó lè pẹ́ ni, ṣùgbọ́n ó sì máa ṣẹlẹ̀.
Ṣùgbọ́n dé, ó máa ṣẹlẹ̀. Yorùbá tí ẹ pé ọlá o. Yorùbá wọ́n ní tá a bá ní sùúrù, a máa jẹ ẹran
Tó ju erin lọ. Bẹ́ẹ̀ ni.
Wo adúrú caliber of animal tí wọ́n fi ṣàkàwé Erin, irú ẹran téèyàn máa jẹ.
erin.
Ṣé èèyàn kan lè jẹ ẹran tán ni?
Àà, ṣé èèyàn lè jẹ erin tán?
Erin tán ni.
Ń bo.
Kó tiẹ̀ bẹ̀rẹ̀ láti Kó bẹ̀rẹ̀ láti ìrù erin lásán.
Kálukú máa bu tiẹ̀ ni. Àbùbù tán ni.
Kán wá fi odidi erin.
Ó mọ ìlú tó bá ti pa erin. Kálukú máa bù.
Kán wá fi odidi erin, kán wá fi po òwe sùúrù fẹ́yàn kan pé tó bá ní sùúrù, wàá jẹ ẹran tó ju erin lọ. Ṣé ó yẹ kéèyàn yẹn ní nǹkan kan míì tó máa rò láyé yìí ju pé kó ní sùúrù lọ?
Nítorí pé àwa ọmọ ìsìn, bí grandma ṣe sọ, a gbàgbọ́ pé nǹkan kan wà tó ń jẹ́ sùúrù.
Ṣe sọ. Sùúrù.
Tó a gbàgbọ́ pé ó exist.
Ọlọ́run ṣògo ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí a gbàgbọ́ pé erin gan exist.
Ṣé o mọ̀ pé sùúrù yẹn ní ibi táyé dé ń sìn? Ṣé o mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan táwọn àgbàlagbà máa ń sábà tí ń sọ pàrọ̀ sùúrù, pàrọ̀ wá sùúrù, bóyá fún àwọn ìyàwó kéékèèké àbí nǹkan kan, àwọn ìyàwó tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ. Ṣùgbọ́n nísìnyí, apá ibi tí mummy ti mú yẹn, ó lọ jáǹtìrẹrẹ, apá ìwàkuwà, ó lọ jáǹtìrẹrẹ, apá kéèyàn má ní sùúrù fún ọ̀gá ẹ̀ tó kọ́ níṣẹ́, ó lọ jáǹtìrẹrẹ.
Bẹ́ẹ̀ni. Mélòó, Mélòó mélòó.
Àfi k'Ọlọ́run ṣàánú wa.
Ọjọ́ tó, Yorùbá tó ní ọjọ́ agùn kọ́ là ń kọ̀run.
Kọ̀run.
Òun ní sùúrù fọ́gà yẹn. Apá ibẹ̀ yẹn ló ti lọ mú. N tó ọ̀gá gan ò ṣe lógún ọdún, àwọn fẹ́ ṣe ní oṣù 6.
Lóṣù 6, oṣù 6 gan ò pẹ́.
Ṣé wá tí ẹ mọ̀ tó máa ń bí mi nú? A ní á lóun mọṣẹ́ ju ọ̀gá òun lọ.
Ó pọ̀ gan. A ní wọ́n á máa sáré lé, wọ́n á máa sáré lé.
A ní ọ̀gá òun, a ní ọ̀gá òun à.
Wọ́n fẹ́ bá.
Old school.
Old school ni.
Old school.
Nǹkan tágbàlagbà dẹ̀ fi ń jẹ̀kọ tó wà lábẹ́ ewé tọ́mọdé ò lè rárá rárá.
Lábẹ́ ewé tí ò lè
Wọ́n ní kéèyàn ṣe bí ẹ, kéèyàn díjú, àbí báwo la ṣe fẹ́ sọ? Kéèyàn fi rírí kó fi ṣaláìrí, kó lè kẹ́kọ̀ọ́ tó pọ̀.
Kó fi ṣaláìrí. Àbí ká kúnlẹ̀ fún rárá,
Rárá, kò sọ pé ká má ga.
Pé ká má ga.
Nǹkan tí à ń fi ń ṣe ra wa létí lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí, òun náà ni pé ó lè pẹ́ ni, ṣùgbọ́n ó ń bọ̀.
Gbogbo ibi tó bá ti ń ro kan oore sí, gbogbo ibi tí ìwọ bá ti fi ojú sùn àwọn nǹkan tó dáa tó dáa sí, tá bá ti mú sùúrù.
Bẹ́ẹ̀ni.
Bí ìyá wa ṣe sọ lórí ètò lẹ́ni, a sì máa jẹ ẹran tó ju erin lọ. Grandma, orin wo lẹ nífẹ̀ẹ́ sí tẹ fẹ́ ká lọ wò nílé náà ká fi fẹsẹ̀ rajó? Orin tó bá wù yín, bóyá lórin kan.
Bó ṣó lè jórin ìlú mi, torí ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn yìí nípa kéèyàn máa ní sùúrù, wọ́n máa ń kọ́ nílùú Oǹdó.
Yes ma.
Wọ́n ní èèmà sọ́nẹ̀ kan ló ń gbàgbé ẹ̀ ṣe ti tó o, èèmà sọ́nẹ̀ kan ló ń gbàgbé ẹ̀ ṣe ti tó o, èsọ́nẹ̀ kan ló ń gbàgbé ẹ̀ ṣe ti tó o, èèmà sọ́nẹ̀ kan ló ń gbàgbé ẹ̀ ṣe ti tó o. Téèyàn bá ní sùúrù, téèyàn bá gbé korobá àbí drum, ẹ̀yin ẹ gbé sídìí odò, ẹ kàn jẹ́ kó máa kán.
Tó tó tó.
Tẹ́ ẹ bá ní sùúrù fún, ó lè jọdún kan o, ó lè jóṣù tó bá kún, kí ló máa ṣe nígbà tó bá kún tán?
A tún máa ṣẹ́
Àkúnwọ́
Dálẹ̀. Sùúrù ló ń jẹ́ bẹ́ẹ̀. Ntójú àwa yìí ti rí tá a bá tẹnu bọ̀rọ̀.
Ilẹ̀ aṣọ àtúmọ̀.
Àtúmọ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àgbà onítọ́ lórílẹ̀ láṣẹ Ọlọ́run bá. Ẹ jẹ́ àjọ òkè lọ́n kárí fi ẹsẹ̀ rajó, tá a bá padà dé ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ.
Ṣé o. Ṣeun.
Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà kalẹ̀, Yétúndé Adéyẹmọ.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé o.
Pẹ̀lú màmá wa, grandma ni wọ́n.
Grandma. Great grandma.
Gbajúgbajà ni wọ́n. Ògbóǹtarìgì ìyá wa tí a jọ gbà wá nímọ̀ràn kó tó di pé a lọ sí òkè lọ́hùn. Àwọn náà sì wà ń kalẹ̀, wọ́n sì wà ní digbí. Ẹ kú kalẹ̀, grandma.
Ẹ kú kalẹ̀ ma.
Ẹ rọra Yes ma.
Yes ma.
Àgbà yín á túbọ̀ dalẹ̀ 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 lórúkọ Jésù.
Àmín. Amen.
Ẹ pọ̀n wá pẹ́. Ọ̀já tẹ́ fi ń pọ̀n wá báyìí kò ní jábọ́ lójijì.
Kò ní já o, Kò ní tú
Àmín. Ní orúkọ Jésù.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín, àmín.
Grandma, ẹ já ṣe báyìí fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Bóyá kẹ́ wá bá mi ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí àti gbogbo iṣẹ́ tẹ́ máa ń ṣe, ètè tí ṣe rí gbogbo, torí a mọ̀ pé ó ṣe é ṣe kó jẹ́ pé ẹ ti fẹ̀yìntì, gbogbo iṣẹ́ tí ẹ ti ṣe rí àti ká bẹ̀rẹ̀ láti ibẹ̀.
Ṣe.
Yes ma.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi Morónkẹ́ Àdùkẹ́ Ṣẹ́wọ́níkú. Ọmọ Oǹdó ni mí. Ìyá tó bí mi, ọmọ Ìkàrẹ́ Àkókò ni wọ́n. Mo bẹ̀rẹ̀ iléèwé mi ní St. John's Primary School ní Oǹdó. Ìgbà tí mo ṣetán, mo lọ fún secondary school mi ní Èkìtì, Anglican Girls Secondary School, which is now Christ School, Adó Èkìtì. Ìgbà tí mo ka form 3 ńbẹ̀, mo kúrò. Mo wá lọ sí Ifẹ̀ Girls High School. Àwa ní the first set ọdún 5, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ 6 years ni, but set tiwa yẹn ni the first set tó bẹ̀rẹ̀ sí lo ọdún 5, Ifẹ̀ Girls High School. Mo parí 1966. After that, mo lọ fún HSC mi ní Adéọlá Odùtọ́lá College, Ìjẹ̀bú Òde. Bàtà parí ń bẹ̀ yẹn, mo wá fẹ́ lọ sílùú òyìnbó. I try visa títí, àrí visa. Mo lọ Kútọ́nù, kò síbi tí mi lọ.
Visa ọ̀fà.
Ah, oh God. Sùúrù dáa. Ibi téèyàn máa dé, èèyàn máa dé bẹ́ẹ̀.
Máa dé bẹ́ẹ̀.
Téèyàn bá ti lè ní sùúrù, kò síbi tí mi ò wá visa dé, mi ò rí visa. Wọ́n ní kí n lọ pẹ̀lú pé mo fẹ́ lọ bá ọkùnrin, ọkùnrin tí mi ì mọ̀ rí, tí mi ì rí rí. How possible is that? So mo ṣáà mo ní rárá, but mo ṣáà fẹ́ lọ ìlú òyìnbó yìí.
Wọ́n tẹ̀ tí ń ṣe gbogbo yẹn ní tipẹ́.
To cut the long story short, àbúrò màmá mi, ọkọ ẹ̀ was an ambassador, late Ambassador Ayọ̀délé of blessed memory.
Yes ma.
Wọ́n ṣe Ministry of Foreign Affairs. Wọ́n bá mi ṣe, wọ́n gbà mí síbi iṣẹ́ yẹn. Ìgbà tí mo dẹ̀ ti ń rówó, kí ni mo tún wá lọ ìlú òyìnbó?
Àbí o, ń táwọn wá lọ Sókótó.
Ẹ ti wà lẹ́kọ̀ọ́ Ṣòkòtò.
Téèyàn rí ní àpò Ṣòkòtò.
Mi ì lọ ìlú òyìnbó mọ́, mi ì lọ yunifásítì mọ́. Ah, owó leléyìí náà.
Owó leléyìí.
Ni mo rí o, ló wọlé.
Kí la tún sọ?
Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tó yá, mo ṣe ìyàwó ní 1974 with my late husband, Ademola Oríadé Ṣẹ́wọ́níkú of blessed memory.
Kọ́lọ́un bá wa
Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn.
Àmín Olúwa.
Bàbá wa.
Bàbá wa Ṣẹ́wọ́níkú.
Bẹ́ẹ̀ni.
Olúwa dẹ̀ pèsè ọkùnrin àti obìnrin fún wa. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ṣé.
Màmá wa, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Torí àwọn yín mú gbajúgbajà nídìí iṣẹ́ kan tó ṣe gbòógì tí gbogbo àgbáláyé fi mọ̀ yín pátápátá.
Iṣẹ́ alága, alága àjókòó, alága àdúró, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Olúwa ṣeun.
But before then, òṣìṣẹ́ ìjọba ni mí o. Ministry of Foreign Affairs ni mo ti ń ṣiṣẹ́.
Ṣiṣẹ́.
Voluntarily ni mo fi ṣẹlẹ̀ 1978. Mo wá sọ pé mo fẹ́ máa ṣe business. So mo venture into business. Mo kọ́kọ́ ní shop kékeré kan, kò tí ẹ̀ ń ṣe shop. Àwọn tó máa ń fi tarpaulin di ẹrù ńgbà náà lókè àárín. Mo wà ń bẹ̀ for some time kó tó di pọ̀ ọ̀rẹ́ mi kan sọ fún mi wípé nǹkan, ah ah, ọ̀rẹ́ mi, kí ló dé tó lọ? Àwọn ọmọ Ondo wọ́n pọ̀ ní Nigerian Ports Authority, why don't you go and register there? Mo ní mi ò mọ̀ yàn bẹ́ẹ̀, ó ní kí n má worry, pé mi ò ní láti mọ̀ yàn, pé wọ́n máa máa ra LPO lọ́dọ̀ àwọn tí wọ́n bá fún ní iṣẹ́ ni. N bá dẹ̀ lọ, ọ̀rẹ́ mi náà kọ́lọ́n kó bá mi fọ̀run kẹ́, ó ti lọ sinmi láyà olùgbàlà. So bí mo ṣe lọ nìyẹn, wọ́n ṣe register mi nìyẹn. The first LPO tí mo rí rà, 19,000 ló wà lórí LPO yẹn. Mo dẹ̀ fi 2,000 ṣe, mi ìrírú ẹ̀ rí. Èrè tí mo jẹ yẹn, in fact, mi tiẹ̀ rírú ẹ̀ rí.
Ó gan tí ọ.
Honestly, iṣẹ́ 19,000, mo dẹ̀ jẹ́ 17,000.
Lórí ẹ̀.
Ah, ah, kí ló dùn tó?
Eléyìí máa dùn, kí ló dùn joyin.
Ó tán, bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ìyá wa, Ní ìdí iṣẹ́ alága àdúró ìjókòó tó gbé yín já gbangba tí gbogbo àgbáláyé fi mọ̀ yín, báwo lẹ ṣe bára yín nídìí ẹ̀?
Mo ṣiṣẹ́. Ẹ ṣe.
Yes, ma.
Ní 1974 tí a marry, a gbalé sí Tadeyo Street ní Mushin. Ibẹ̀ la gbalé sí, èmi àtọkọ mi. So ilé tá a gbà yẹn, it was one, two, three, four, three, four, two bedrooms apartment. Màmá kan wà lọ́ọ̀kan mi, flat tí wọ́n ló dojúkọ tiwa.
Tọ̀dọ̀ tiyín.
Àgbàlagbà ni wọ́n. Every Thursday, Mrs. Afọlábí, Mama Afọlábí ní very popular name, I will remember her name now, then you will know. Àwọn ọmọ Èkó original yẹn ni wọ́n. Wọ́n máa ń jọ Thursday, wọ́n máa ti múra, wọ́n á jáde, wọ́n á wé gèlè, wọ́n á fine, màmá àgbàlagbà.
Ẹ máa admire wọn.
Wọ́n máa admire wọn. Ó wá dijọ́ kan, mo pè wọ́n, mo ní, "Mummy," ní Show Silver ni màmá náà ń jẹ́.
Okay, Show Silver.
Show Silver. Mo ní, "Màmá, ibo, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ibo lẹ máa rí lọ every Thursday tẹ máa wò ẹ̀hẹ́?"
Ẹ máa ró dẹ́dẹ́, tẹ máa kọjú.
Ah, wọ́n ní bí engagement ni.
Àwọn ìyá tí ò fi para rárá.
Ibi engagement, wọ́n ní, mo ní bẹ́ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni, mo ní bẹ́ẹ̀ ni, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ah. Wọ́n ní, mo ní, "Màmá, ìjọ tẹ bá tún lọ, ẹ jọ̀ọ́, ẹ mú mi dání."
Ẹ mú mi dání.
Wọ́n ní òkè, àwọn máa ṣe kan níjọba báyìí báyìí, wọ́n máa tẹ̀lé wọn.
Ti
Kò múra lẹ̀ o.
Máa tẹ̀lé wọn.
Date ti wà lẹ̀.
Mo ṣe tẹ̀lé wọn nìyẹn. Nígbà tí mo débẹ̀, ó wù mí. Ah, kí leléyìí, màmá yìí ṣe iṣẹ́ ìkódà. Ah, mo ní, "Màmá, iṣẹ́ ìdá o." Wọ́n bá pè mí, wọ́n ní, "Rónkẹ́, o lè ṣiṣẹ́ yìí torí o bẹ." Wọ́n lẹ́ni tó ń bẹ ló lè ṣe é.
Lè ṣe é.
Ẹni tí ò ní tìjú tó bá débi iṣẹ́, tó bá rérò rẹpẹtẹ o, wọ́n ní o lè ṣiṣẹ́ yìí. Mo ní, "Ẹ̀ẹ́, ok." Ó tún dijọ́ mi, màmá tún lọ, mo tún tẹ̀lé wọn.
Tẹ̀lé wọn.
Meanwhile, family tí mo marry sí ní mother side ẹ̀, Ojúrí family, very popular family ni wọ́n níjẹ̀bú. Bàbá kan wà ńbẹ̀, à ń pè wọ́n ní Bàbá Lókè. Ìyàwó tán ní ti pọ̀ jù, àwọn ọmọ tán ní ti pọ̀ jù.
Bàbá Lókè náà ni.
Bàbá Bàbá Lókè là ń pè.
Bàbá Lókè Orúkì wọn ni.
Lókè lókè, bẹ́ẹ̀ ni o.
Ilé orí òkè gogoro níjẹ̀bú.
So bàbá yẹn, Èkó ń bínú wa o. Almost every month, a gbọ́dọ̀ ṣe ìyàwó fún àwọn ọmọ wọn.
Fún wọn.
Ọmọ.
Ìyá mi ò já.
Wọ́n ṣe dàgbà torí ọmọ ti pọ̀ jù. So àwa ìyàwó ilé kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Meanwhile, màmá kan wà ní ẹbí yẹn tó jẹ́ Ojúrí làwọn náà, ní Ojúrí ni wọ́n, àwọn náà ń ṣe iṣẹ́ alága yìí. Wọ́n wá ní, "Ìyá wa, ó lè ṣiṣẹ́ yìí Toró bẹ́. Wọ́n ní kí n lọ tẹ káàdì, mo ní káàdì. Ta ni máa fún?
Ẹ wo tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú màmá.
Ta ló máa Ah, ah.
Kí mi tí kọ̀ṣẹ́.
Níbo kẹ̀? Wọ́n ní èyí tó ń ṣe yìí, wọn kì í ṣe jù báyìí lọ. Màmá yẹn encourage mi, mo lọ tẹ káàdì, kò sẹ́ni tí ń fẹ́ fún káàdì. Ìgbà tí mo délé, mo sọ fún Mrs. Afọlábí yẹn, mo ní, "Mummy, ìgbà tá a lọ ṣe nǹkan ní ọ̀dọ̀ àwọn ojúrí o, àwọn bàbá ọkọ mi o, àwọn màmá kan wà ńbẹ̀ ẹ, wọ́n ní kí n lọ tẹ káàdì."
Fúnṣẹ́ yìí.
Káàdì rèé. Wọ́n ló máa ríṣẹ́.
Màmá show.
Wọ́n ló máa ríṣẹ́, lọ jókòó, fọkàn ẹ balẹ̀.
Ó máa rí iṣẹ́.
Wọ́n ló máa ríṣẹ́. Mo ní kò burú. Eré ni mo pè ó. Àgbà tó dijọ́ kan, tọ́mọ kan tó wà ládùúgbò wá bá mi, ó ní àǹtí òun dẹ̀ fẹ́ ṣe ìyá òun fẹ́ ṣe engagement, kí n jọ kí n wá bá òun ṣe. Mo ní, "Ah, kí n bá ẹ ṣe ni níwájú ilé? Ah ah, kí ló dé kẹ̀?" That was the first one I did.
Tó jẹ́ fúnra yín.
Tó jẹ́ fúnra mi. Mo dẹ̀ bá ọmọbìnrin yẹn ṣiṣẹ́ yẹn. Bọ́lọ́run ṣe fi ámì sí nìyẹn.
Kódà ìyá wa, ní ìdíṣẹ́ alága, alága jókòó, alága dúró, ní àsìkò ìgbà tí ẹ bẹ̀rẹ̀ yẹn, ṣé ẹ rí bí iṣẹ́ tó jẹ́ pé ó lè gbé yín já gbangba nígbà tẹ́ bẹ̀rẹ̀ yẹn?
Creative.
Ọlọ́run mà ló mọṣẹ́ àṣelà ẹni, kò sẹ́dá tó mọ̀ o, àfi bàbá lókè. Ọlọ́run nìkan ni. Mi ò mọ̀, mo kàn ń ṣe é ni, mo kàn ń ṣe é bí ìgbà tí à ń ṣeré ni, but ó múnú mi dùn. Tí n bá ti ń ṣe é, inú mi máa ń dùn ni títí dọ̀la. Bí n ṣe darúgbó yìí, bí n débi tán ti ń ṣe é pọ̀ pè mí síbẹ̀, máa kọrin o, máa gba microphone, máa kọrin.
Pé mo wà, ó sì wà lára.
Mo wà Mo wà, ó wà lára o, ó sì wà lára. Ah.
Kò ní sí lára kẹ̀.
Ó wà lára o, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Tí màmá ṣe for 40 years.
Ah, ah, ó wà lára.
Lára rẹ́kẹ̀rẹ́kẹ́ bíi ti wèrè kọ́.
Ó wà lára.
Ẹ jẹ́ ká mọ ẹyọ kan nínú ọ̀rọ̀ tí màmá wa sọ yìí. Wọ́n ní ó múnú àwọn dùn.
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé gbogbo ibi tá a bá ti bára wa, gbogbo iṣẹ́ tá a bá ń ṣe pátápátá, ká rí i pé a ní passion
A bá ṣe.
Passion.
Bẹ́ẹ̀ ni, if you have passion for it.
Nítorí pé passion yẹn ló ń jẹ́ kó múnú wọn dùn.
Òun gangan ni driving force.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tẹ̀ gbowó sẹ́gbẹ̀ẹ́ kan báyìí.
A máa béèrè àdójúkọ lọ́wọ́ bàbá màmá wa.
Ah.
Gbogbo àwọn nǹkan tó dojúkọ, àwa rí i pé passion ni lóòótọ́, nítorí pé kò ń ṣe ọjọ́ tí wọ́n bẹ̀rẹ̀ ní 1979 yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní pa oúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí àdójúkọ ká tó lọ ilé agbára. Màmá wa, nídìí iṣẹ́ alága àjókòó dúró, kí ni àwọn nǹkan tẹ́ ti dojúkọ àgàgà láwọn ìgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀?
Ah, oríṣiríṣi àdójúkọ ni. Owó tó ń fún wa kò tó nǹkan.
Nígbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀
Nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn. Ṣùgbọ́n torí pé mo nífẹ̀ẹ́ sí i, ànínú mi máa ń dùn ni tí n bá ń ṣe é. O nígbà yẹn pàápàá, wọn á pè é kókó wá bá wọn ṣeré, màá ní tá ẹ̀ bá tiẹ̀ lówó, máa wá, toró ń múnú mi dùn dọ́là sí ní o. Inú mi máa ń dùn tí n bá ti ń ṣe ni. Oríṣiríṣi àdójúkọ ni. Ká débẹ̀ kọ́ má tètè bẹ̀rẹ̀, kọ́ pé láago 7, káago 8, torí nígbà yẹn ọ̀nà mẹ́ta ló pín sí.
Yes, ma.
Àkọ́kọ́ lọ yọjú sí àwọn ẹbí yẹn, a lọ yọjú pé àwa rèé o, a fẹ́ fẹ́ ọmọ yín o, a fẹ́ ṣe, a fẹ́ mọ̀ o. A padà lọ.
Alága máa tẹ̀lé wọn lọ́ngbà yẹn.
Alága máa tẹ̀lé wọn lọ.
Ìyẹn ò ń ṣe proper introduction. Àkọ́fẹ́ lọ bẹ ilé yẹn wò.
A sì fẹ́ lọ bẹ ilé yẹn wá, bẹ ẹbí yẹn wò, ká wo báwọn ẹbí yẹn ṣé wọ́n gbà wá wọlé.
Ẹbí yẹn wò.
À á ṣe yẹn. Tó bá dé lẹ́ẹ̀kejì, à á tún padà lọ o, a gbé ìwé ayọ̀ wá. Ọ̀tọ̀ la máa tún gbé ìwé lẹ́tà lọ.
Bẹ́ẹ̀ ni, mo rántí bá ṣe ń ṣe ń gbà yẹn.
Wípé A máa gbé lẹ́tà lọ, wọ́n máa fún wa lésì, wọ́n á tún gbé lẹ́tà yẹn wá sílé wa ní o. Nígbà tó yá, tá a rí i pé àsìkò ń lọ, àwa sọ pé òkè, tá a bá ti gbé lẹ́tà yẹn fún wọn, àwa náà la sọ wípé ẹ̀kọ́ rọra dúró sẹ́gbẹ̀ẹ́ kan, àwọn ẹbí ìyàwó àbí ọkọ, á tún gbé lẹ́tà yẹn fún wọn, so that kò ní sí pé à ń lọ à ń bọ̀ nítorí àsìkò. Bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, bá a ṣe ń ṣe nìyẹn.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ká tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe the main, ká wá ṣe introduction, tá a máa kóṣù wá, a máa kó gbogbo nǹkan wá, tá a dẹ̀ máa fi gbogbo ẹ̀
The main, tá máa kóṣù wá.
A máa sanwó orí.
súre, a sanwó orí, a fi gbogbo ẹ̀. Ṣùgbọ́n sì kò yé mi mọ́.
Ó ti dàpọ̀.
Ó kò yé mi mọ́.
Lúrú ti dàpọ̀ mọ́ ṣàpà.
Ó
Olúwa o.
Àwọn tó ń gbà wá, ijó ṣá ni gbogbo ṣe rí gbogbo àwọn èso Tá a kó wá yẹn, importance ẹ̀ wà. A ní láti fi ṣe àdúrà.
Àdúrà.
Ṣùgbọ́n níbi tó bá ti ń kọ́ wa lójú, ẹ dákọ̀, ẹ dákọ̀, ẹ dákọ̀, ẹ dákọ̀, 30 minutes la fẹ́.
Wọ́n á náà wà láfẹ́.
Ẹlòmíì gan ò ní dúró gbowó orí.
Ah, ah.
Ìyàwó mi ò ní dúró gbowó orí.
Owó orí gbà tó yá, àwọn kan gbà, gbà tó yá, wọn náà wọn ò gbà mọ́. Ó dẹ̀ wà nù Bíbélì.
Wípé kán máa gbà.
Wọ́n gbà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n gbà, àṣẹ ni. Wọ́n gbà, kò mí pé ibi ló ń pa yín. Èló náà fẹ́ fi sínú envelope náà? Ṣóyè wọ́n ti gbogbo ẹ̀ ti wá yí padà. Kí Ọlọ́run kó ṣàánú wa.
Màmá wa, mò ń bọ̀. Ó sì ní mo sì jókòó lórí àdójúkọ yìí torí pé mo fẹ́ béèrè nǹkan ẹyọ kan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n fẹ́ dé òkè lọ́hùn náà, ká tún lọ fi ẹsẹ̀ rajó ńlé díẹ̀. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú pẹ̀lú yín. Ẹ kú kalẹ̀ padà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò olóore ní àwa àti màmá wa, Living legend.
Ó ga, ó ga, ó ga, ó ga. Màmá kan màmá àrà.
Náà lájọ wà lórí ètò olóore ni màmá wa pàtàkì pàtàkì. Màmá, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú kalẹ̀ mà. Ẹ kú àgbà o.
Ẹ rọra mà.
Ẹ ṣé.
Àgbà ò ní tán lórílẹ̀ o.
Àmín lórúkọ Jésù.
Agbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Máa pẹ́ fún wa pẹ́pẹ́pẹ́pẹ́.
Amen.
Ẹ sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára. Pé kẹ́yìn gan kẹ́ tó sinmi díẹ̀ torí láti ìgbà tẹ́ ti dé, a jẹ́ kẹ́ sinmi. A ṣáà ń lọ yín fún ni. Màmá, báwo lè ṣẹlẹ̀? Màmá, bó lè ti ṣẹlẹ̀? Màmá, ilé ńkọ́? Ẹ ń sọ̀rọ̀ lọ nípa àwọn nǹkan tí ẹ ti bá pàdé nípa iṣẹ́ alága ìjókòó tó jẹ́ àdojúkọ, challenges yẹn. Mo wá fẹ́ bèèrè pé mo fẹ́ kẹ́ ẹ sọ bóyá ẹyọ kan péré tó jẹ́ pé má lè gbàgbé ni tó ti ṣẹlẹ̀ nírìn àjò yìí ká tó kúrò lápá àdojúkọ.
Ẹ ṣé.
Yes ma.
Àdojúkọ kìíní tí ìkan wà tó jẹ́ pé mi ò lè gbàgbé láéláé.
Ẹ ṣáà wò.
Àwọn alága tí wọ́n bá ní ká débi iṣẹ́ lásìkò, a máa ń débẹ̀. Ṣùgbọ́n wọn ò ní tètè bẹ̀rẹ̀. Mo bá níṣẹ́ ìníjọ́ náà níjẹ̀bú Igbó. Mi ì ní dárúkọ ẹni tí mo níṣẹ́ yẹn fún.
Yes ma.
Èèyàn pàtàkì ni. Mo ní, "Ah, Ìjẹ̀bú Igbó ò jìn sí Ìjẹ̀bú Òde."
Bẹ́ẹ̀ni, kò jìn.
A dẹ̀ wá látèkó, a dẹ̀ fẹ́ padà ń jọ yẹn. Èmi àtọ̀rẹ́ mi tá a jọ lọ, mo ní jẹ́ ká sáré lọ rẹ ẹja tútù.
Ọbọ̀kún.
Bẹ́ẹ̀ ni, níjẹ̀bú Òde la bá lọ.
Hey.
Ká tó dé, èrò bìbà.
Yeah.
Àwọn màmá tí wọ́n gbà, wọ́n ti ń báṣẹ́ lọ, àti tèmi àti tìjókòó wọ́n Láti ọjọ́ yẹn, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ tó ń tẹ̀lé mi.
Alága dúró. Kò dẹ̀.
Tó bá ní kí n débẹ̀ láago 6 láàárọ̀, màá débẹ̀ torí mi ìrírú ẹ̀ rí. Another one náà ti ṣẹlẹ̀, a fẹ́ lọ sí Ìbàdàn. Èmi ò late ńjọ́ yẹn o, but bá a ṣe ti wọlé, àwọn tí wọn ò tètè dé, bàbá ìyàwó yẹn, bàbá ọkọ yẹn kò ṣí lẹ̀kùn mọ́tò fún wọn. Wọ́n gbé bọ́ọ̀sì yẹn jáde báyìí látẹnu gate pé ká máa lọ. Bàbá yẹn ò ṣílẹ̀kùn, kò ṣílẹ̀kùn mọ́tò yẹn, ó lóun ò ní gbé wọn. Láti ọjọ́ náà, mi ò kì í sọ wípé wọn ò ní bẹ̀rẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀. I don't do no way, I don't.
African time ló máa lò.
Màá make sure. Sọ fún mi pé kí n débẹ̀ ní 5 a.m., I will be there. I will be there. So ìyẹn kọ́ mi ní ẹ̀kọ́ kan mi ì lè gbàgbé láéláé.
Ẹ̀kọ́ kan. Pàtàkì tó ṣe gbòógì.
Bẹ́ẹ̀ ni.
Táwọn táwa lẹ́nu iṣẹ́ yìí náà ò dẹ̀ gbúdọ̀ gbàgbé.
Ẹ gbọ́dọ̀ gbàgbé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Iṣẹ́ lóògùn, iṣẹ́ má fi iṣẹ́ yín ṣeré. Tí wọ́n bá sọ pé iye aago báyìí, ẹ débẹ̀. Tẹ́ ẹ bá wá débẹ̀, tó bá wù wọ́n, tó bá dẹ̀ wù wọ́n, àwọn tó ń tẹ̀lé mi dẹ̀ ti mọ̀.
Kán bẹ̀rẹ̀. A lot of people gan ò kí ń mọ̀ wípé tí èèyàn bá tètè dé ibi venue tó ti fẹ́ lọ ṣe nǹkan, ó máa ń jẹ́ kí confidence yẹn gan kó tún pọ̀ sí i.
Bẹ́ẹ̀ ni, ara balẹ̀.
Ìyẹn nǹkan.
Nítorí gbogbo èrò máa dé lójú ẹni.
Wà á ti fojú fínlẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn nìkan, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn tó máa ní alága pẹ́ o, alága ò pẹ́, àwọn alága ò tètè bẹ̀rẹ̀. Àwọn Alága ò pẹ́, àwọn èrò ni a ò tètè bẹ̀rẹ̀.
Alága ò pẹ́. Ẹ̀ ńgbà bá pè nǹkan ní aago 8, tẹ́ ẹ bẹ̀rẹ̀ láago 10, ẹ wá máa sáré.
Ayé aago 12 náà máa bẹ̀rẹ̀.
Alága bá sì lo wákàtí kan.
A ní ó ti pẹ́ o, ó ti pẹ́.
Ẹ ló ti pẹ́.
And kò sí nǹkan míì, it is because you don't have value for time.
Which is very, very wrong. It's not good.
Màmá wa ti ń gbé wa débẹ̀.
Kò dáa.
Wọ́n ní wọ́n tún ti ń ṣí wa létí.
Kò dáa.
Wọ́n ní ká mú àkókò lọ́kùnkúndùn.
Ó ní Lọ́kùnkúndùn, ká mú lọ́kùnkúndùn. Tá a bá sọ pé nǹkan aago báyìí la máa bẹ̀rẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ lásìkò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ah, ah.
Àti ẹni tó fẹ́ wá ṣiṣẹ́ o, àtẹni tó fẹ́ wá ṣiṣẹ́ fún o, kí gbogbo wa ti péjọ
Anybody, ẹ jẹ́ ká ti péjọ síbẹ̀.
Ká tiẹ̀ tí wá ti kúrò ní ká kúrò ní side alága, anything láyé,
Ṣùgbọ́n
Àsìkò.
anywhere tán nǹkan lè pè ẹ́ sí, aago báyìí la fẹ́ bẹ̀rẹ̀, ẹ débẹ̀ láago báyìí.
Time na money. Ẹ̀yin náà tẹ́lẹ̀ ti pé aago náà. Kò ń ṣègbà yẹn wá ní àṣẹ̀ṣẹ̀ máa ní kíní kan ṣe kíní kan máa ṣe ẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ máa kunjú. Ìyá wa.
Mo ní èèyàn kan tó yẹ pé tán bá pe party fún wọn, invite ẹ lọ party ni o, tán bá sọ pé aago 6, tó bá débẹ̀, ó rí ẹni tó ń ṣe nǹkan o, kò rí ẹni tó ń ṣe nǹkan o, tó bá ti sọ pé 2 hours lòún máa lò, tí 2 hours ẹ̀ bá pé òun lọ ni.
Àwọn principled person.
Honestly, and that is
Tó dẹ̀ ṣe dáa náà nìyẹn. Ìyá wa, nídìí iṣẹ́ alága yìí, ṣó ní ọjọ́ kan, ká tó lọ wo àwọn iṣẹ́ ribiribi tẹ́ ti ṣe, ṣó ní ọjọ́ kan tó ti jẹ́ pé má lè gbàgbé náà, tó máa ń wú yín lórí gan, tó máa ń dùn mọ́ yín gan?
Tó wú mi lórí, ó pọ̀.
Ẹ ṣáà wo bí ẹyọ kan.
Ó pọ̀.
Torí àsìkò wa.
Mo lọ báyọ̀ kan ṣiṣẹ́ ní, màá kàn sọ méjì briefly.
Méjì, Yes, ma.
Mo lọ báyọ̀ kan ṣiṣẹ́, èèyàn pàtàkì ni. Victoria Island ni bàbá náà ń gbé. Bí mo ṣe kí n tó wọlé báyìí, "Màmá Ṣẹ́wọ́níkú, ẹ wá." Mo dẹ̀ sún mọ́ wọn. Báàgì ẹ̀dà? Mo ní òní sà. Wọ́n dẹ̀ fi 50,000 sí. Ó dàbí pé mo, ó dàbí owó yẹn dàbí 50,000. Mi tí ì ṣiṣẹ́ rárá o.
Owó yẹn máa dàbí 50 million lójú èèyàn ni.
Láì ṣiṣẹ́ rárá, láyé tí gan kan fún yàn fifty thousand.
Number two, Mo tún wá ṣe ìkan 19 kí nìyẹn o, mo ṣe kan 1980, bóyá 80, 19, kí la wà, 20 2023, bóyá 2018.
Bẹ́ẹ̀ni. 2023. Bí ọdún mélòó kan sẹ́yìn ṣáá, ìyá wa.
17 or 18 18, ọdún díẹ̀ sẹ́yìn. Nígbà tá a ṣe tán, mo ní, "Daddy," mo ní, "Chief," mo ní, nígbà tí mo bá yín ṣe the first one tẹ́ ṣe, mo ní mọ́tò ni mo rà. Mo ní mo ra bus tí mo fi ń kó milk mi.
Jẹ́ n jókòó dáadáa.
Mo ní ṣùgbọ́n sìn mi ò fẹ́ ra mọ́tò. Mo ní mo fẹ́ kọ́lé. Mo ti nílé o. Mo ní ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ ẹ fún mi ní quarter of a plot lẹ́yìn kùlé yín. Ó ní kí n ṣe báyìí. Nígbà tá a ṣe tán, bẹ́ẹ̀ ni, mo ní, "Excuse ma, excuse sir, mo ti fẹ́ máa lọ."
Kí n pàdé grandma.
Ó ní mo ti fẹ́ lọ. Ó ní kí n jókòó. Mo ní kò burú. Ó ní kí n má, ó ní kí ló ń kọ́ mi lójú? Mo ní mi ìkánjú sá. Bí ibi tá a ti ṣe iṣẹ́ náà jọ náà, very small hall nínú ilé ẹni náà ni.
Yes, ma.
Mi ì fẹ́ dárúkọ.
Bẹ́ẹ̀ ni, ẹ má dárúkọ.
Nígbà tá a ṣe tán, tá a jókòó, ló bá rán yàn, rán àwọn ẹmẹ̀wà ẹ̀, ló bá kó envelope méjì wá. N bá fún ẹnì kejì mi of blessed memory, òun náà ti lọ jẹ́ pé Ọlọ́run, bá mẹ́yọ kan dání, n bá ń lọ. Mo rò wípé owó Nàìjíríà ni, àṣẹ owó ìlú òyìnbó. Mi rí bọ́n ṣe ń ka Rí bọ́n mi mọ́ bọ́n ṣe ń kà, ṣùgbọ́n mo mọ̀ pé owó ìlú òyìnbó ni.
Ló kúnnú envelope.
Bá tọ́jú ẹ̀.
Ẹ jókòó lé.
Nígbà tí mo dé 1004, tí mo rá àwọn ọlọ́pàá tó dúró, ẹ̀mí mi ń gbọ̀n. Mo rò pé bóyá wọ́n ti mọ̀ pé mo mú owó
Envelope kan dání.
Foreign currency dání.
Mo rò bẹ́ẹ̀ ni. Wọ́n bá kí ẹ mọ báwọn ọmọ yẹn, báwọn yẹn ṣe ń ṣe, màmá wa, àwa ọmọ yín. Mo ní, "No problem." Mo pe driver mi, jọba ń fún wọn ní 1,000. Ǹdẹ̀ ẹ́fà fún wọn níta ọ̀rọ̀ tí wọ́n to cut the long story short, bá a ṣe ń lọ ṣe ni fóònù mi dẹ̀ dùn tán ní, "Ah, màmá, owó tó wà ńbẹ̀ yẹn lágbára o." Mo ní ẹ̀ẹ́n, mi ì sùn mọ́jú ọjọ́ 3. Mo fi sábẹ́ pillow mi.
Ẹ sùn mọ́jú ọjọ́ 3.
Mi ì sùn. Màá tún wò ó, ṣé kò fò lọ? Sátidé, ṣé kò fò lọ? Sunday, ṣé kò fò Monday mi rè ń báǹkì gbà mí, mánéjà.
lọ? Wọ́n ti gbé kínní ìdè. Àwa ló kọ́.
Àgbẹ̀ kìíní ọ̀hún dé.
Àwa ló kọ́.
Mi lè ever gbàgbé. I will be so I'm always praying for That man and his family. Because
Ṣé wọ́n wá fún yín kọ́tà kékeré lẹ́yìn ilé wọn?
Èyí tó ń fún mi ju kọ́tà lọ.
Ó kú kọ́tà lọ.
Ó ra ó ra plot, ó sì kọ́ ilé.
Ó rà ju kọ́tà lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó ra plọ́ọ̀tì, ó kọ́lé.
Wọ́n bá ní èèyàn ti ṣiṣẹ́ débi èrè.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀
Ẹ o, ìgbà tí mo ṣe ni wọ́n á sọ pé ó tó gẹ́.
Ó tó.
Àṣejù ni.
Ṣé ní 2018 yẹn àbí 2019 yẹn?
Tí ẹ rántí ìdíra yẹn mọ́, ṣùgbọ́n kò pẹ́ Ẹ o, mo wá ló tó
Tẹ́ ẹ sọ pé ó tó gẹ́ yẹn.
Wọ́n kò pẹ́ tẹ́ retire.
gẹ́. Mo ti Ẹ o, mo ti pé 75, 76. No, mo ti pé 70, mo ti ṣe 71 or 72.
Nígbà
Mo wá ní eléyìí ó ti tó gẹ́.
Ó tó Ó tó gẹ́.
Enough is enough.
Èyí tí mo jẹ́ tó.
Èyí tí mo ṣe ètò káwọn
Eléyìí lálẹ́ ni.
Ẹ jẹ́ ìfilẹ̀ fáwọn ayọ̀
àwọn tó ń bọ̀ lẹ́yìn mi.
Wọ́n máa nu àtàyà aláyọ̀.
Ẹ o.
Àwọn ayọ̀ àtọ́lá àtàyà aláyọ̀.
Ẹ o. Mo ní káwọn ọmọ mi tó ń bọ̀ lẹ́yìn Bẹ́ẹ̀ ni o.
káwọn náà lè rí nǹkan jẹ. Àwọn àgbà tó ń jẹun kù fọ́mọdé Àwa náà dẹ̀ máa jẹ
Ó ti tó, ó tó gẹ́.
Kéèyàn má lọ
Amen.
Ah, òótọ́ ni.
Amen.
Agbára Ọlọ́run. Ah, òun náà láyé ṣe ń yẹ màmá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ wò wọ́n, wọ́n lo ẹ̀ṣọ́, ó dúró lára wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wọṣọ, ó dúró. Bàtà, ó dúró. Wọ́n ti ṣe dáadáa ni.
Jẹ́ sáré gbọ́ àwọn iṣẹ́ ribiribi tí màmá ti ṣe. Màmá ṣe lè sọ àwọn ìdílé bíi mélòó kan tẹ̀ ti bá ṣiṣẹ́?
Èrò ti pọ̀ jù.
Àmọ́ bẹ́ẹ̀.
Àwọn ọmọ bàbá wa Ọbásanjọ́ ni mo ṣe ìyàwó ọmọ wọn. Bàbá wa, the present president, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìyálọ́jà general, ni mo ṣe ìyàwó ìyálọ́jà general.
Ìyàwó wọn.
Ìjẹ́ Ìyálọ́jà gangan gan.
Ìyàwó Ìyábọ̀ Òjó. Gangan, gangan.
Èmi ni mo ṣe ìyàwó, ni mo ṣe engagement ẹ̀. Bàbá wa Ọ̀ṣọ́bà, gọ́vnà Ọ̀ṣọ́bà, èmi náà ni. Ọba Okùn Adé Síjú Adé nígbà ayé wọn.
Kábíyèsí o.
Mo ṣèyàwó fún àwọn ọmọ tí olórí Ládùn, màmá wa Ládùn tó bí, èmi náà ni. Ọba Tẹ́jú Oṣó, àá, èmi náà ni. Ọba Aláké of Ẹ̀gbáland.
Ee, bàbá o, bàbá kẹ́kẹ́.
Mo ṣèyàwó fún àwọn ọmọ náà.
Pẹ́ lórí o.
Eleganza, àá, mo ṣèyàwó fún àwọn ọmọ wọn. Bàbá wa Mike Adenuga, ooo, ibà.
Olúwa. Aláṣẹ àti
Mọ́mì tún Mọ́mì tún kan sára.
Bẹ́ẹ̀ ni o. Ibà.
Iṣẹ́ yẹn ta lẹ́nu.
Ibà.
Ẹ.
Àwa níṣẹ́ tó máa mọ̀.
Bàbá wa Mike Adenuga.
Ìyẹn ta lẹ́nu.
Ah, mo ṣèyàwó wọn.
Mọ́mì tún ṣèbà.
Senator Madueke, mo ṣèyàwó wọn. Bàbá tó ní Golden Gate, mo ṣèyàwó wọn.
Ní ọ̀nà Island.
Ọba Ondo, late one, ni mo ṣèyàwó ọmọ wọn. Ọba Adéṣídà, late Ọba Adéṣídà, mo ṣèyàwó ọmọ.
Màmá wa, mo fẹ́ mú ìbéèrè kan jáde.
Ẹni tó ní Ovation, Délé Mọ̀mọ́dù, èmi ni mo ṣèyàwó tiẹ̀ gangan gangan gan. Bẹ́ẹ̀ ni. BOS.
Bísí Ọlá ti lọ.
Bísí Ọlá ti lọ. Mo bá wọn náà ṣèyàwó ọmọ. Èmi àti Àjàlá làjọ ṣe, Reverend Mrs Àjàlá.
Ọlọ́run àtúbọ̀ máa ran àwa tẹ́ ẹ ti fi ṣẹ́ kú
Bẹ́ẹ̀
Amen.
lọ́wọ́.
Amen.
Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ pẹ́ fún wa.
Amen.
Nítorí pé ẹ ti ṣe iṣẹ́ náà, ẹ ti ṣe débi èrè.
Ẹ ṣé.
Ìyá wa, ní àwọn Mike Adenuga, ọba this, ọba that, kí ni ẹ ṣe àwọn iṣẹ́ yìí, kí ni wọ́n ṣe ń wá tí wọ́n fi ń mọ̀ yín? Torí social media ò tí ì pọ̀ tó báyìí láyé ìgbà yẹn.
Kò pọ̀ tó yìí. Àmọ́ àpọ̀ púpọ̀ bí àwọn ṣe wá pọ̀ bí iyanrìn etí òkun sí.
Bí eṣú.
Àmọ́ ṣùgbọ́n ṣe mọ̀ pé iṣẹ́ obìnrin ni. Mo rò pé àwọn ìyàwó ilé àbí àwọn àbúrò wọn àbí àwọn ẹ̀gbọ́n wọn obìnrin, àwọn ni wọ́n ń mọ̀ wá, àwọn náà ń pè wá, o, àwọn ni wọ́n ń pè wá.
Ti rí yín níbì kan.
Ó dẹ̀ rìn.
Ó dẹ̀
Màmá wa,
Rìn bẹ́ẹ̀.
Ó rìn bó ṣe ń rìn nìyẹn o.
Àsìkò wa ti ń sáré, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ kọrin fún wa ká tiẹ̀ feel yín díẹ̀ nídìí iṣẹ́ alága yìí. Kí á kí n sọ pé ṣé ẹbí ọkọ ìyàwó ni kẹ́ ẹ gbé wọlé ni àbí Àbí ẹbí ìyàwó?
Àbẹ́bí ìyàwó.
Ẹbí ọkọ ìyàwó.
Ká gbẹ́bí ọkọ ìyàwó wọlé, especially nínú ọdún tuntun, Kérésìmesì.
Bẹ́ẹ̀.
Ok, màá kọ́ kékeré kan.
Yes, ma.
À ń kí gbogbo ẹbí àwọn ọkọ ìyàwó pé ẹ kú àbọ̀, ṣé àlàáfíà lẹ délé wá, ẹ kú àbọ̀, ẹ kú ìnáwó ni, ṣàlàáfíà lẹ débí, Ṣàlàfíà lẹ́dẹ̀bí. A máa rí yín nínú ilé wa, ṣé kò sí ta fi rí yín? Àbí bàbá wa Sanwó-Olú ló ní kẹ́yìn lọ́kọ̀ wá bá bí? Kí lẹ wá ṣe nílé wa? Kí ló gbé yín délé wa? Iyán ti wà, ìrẹsì wà, jollof rice àti mọ́ìmọ́ì. Èwo lẹ fẹ́ ká wá kó fún yín? Ilé yín lẹ́wà, ẹ má ti jù. Èwo lẹ fẹ́ ká fún yín? Èwo lẹ fẹ́ ká fún yín? Ẹ kú ipa lẹ́mọ́ ọdún Kérésìmesì tó ń bọ̀. Olúwa jẹ́ kó bá wa láyọ̀. Tá a bá ṣe yé ká tún ṣòmíràn. Bàbá má fèyí ṣòpin. Bàbá má fèyí ṣòpin. Amen.
Àwa ilé gbèdé wa bí.
Fantastic. Ah.
Ẹ ṣé.
Ó dáa, grandma, ẹ kọrin ìlú díẹ̀ fún wa. Méjì kan tàbí mẹ́ta.
Orin Èkìtì. Ọ̀kín yọ̀ ibọ̀ o, inú ibẹ̀ yẹ oko, àgbàdo yọ̀ ibọ̀, inú ibẹ̀ ṣùṣù o, ọlọ́mọ ṣọmọ rẹ̀ lùkà, inú ibò ṣòru o. Máa jẹun ọmọ, máa momi àsì, ẹlẹ́dàá mi wọ́ ọmọ ẹgbọ́ o. Kó bá ṣùwọ́lì dá mi mọ̀mọ́ jí tèmi bọ́ sùyà o.
Máa jẹun ọmọ,
máa momi àsì, ẹlẹ́dàá mi wọ́ ọmọ ẹgbọ́ o. Èkìtì nìyẹn. Oǹdó. Mo bojú ẹ̀yìn mọ́ ọ̀nà mi, iná mú dùn mi he. Mo ọ̀nà mi, iná mú dùn mi he. Mo rẹ́bí mi o, iná mú dùn mi he. Mo rábúrò mi, iná mú dùn mi he. Iye ìyàwó, iná mú dùn mi he.
Tìjẹ̀bú ńkọ́, ká lọ sọ́dọ̀ bàbá mi.
Ìjẹ̀bú, àwọn ọkọ mi.
Ọmọ alárẹ̀.
Àwọn olówó orí yín.
Ọmọ àfiwúrà fọṣọ.
Ìjẹ̀bú, ọmọ alárẹ̀. Alárẹ̀, ẹ jẹ́ ká lo làákàyè kí a má bá Ìjẹ̀bú jà. Ìjẹ̀bú jà. Èmi ti bá Jẹ̀bú lò, mo mọ̀ wá Ìjẹ̀bú bó ṣe rí. Ah, àlámọ̀ Ìjẹ̀bú ga lọ́pọ̀lọpọ̀ o. Tó bá jẹ́ ta ìsìkí, àwọn Ìjẹ̀bú ga lọ́lá. Ó sì jẹ́ ti kan ṣòwò, wọn ò ṣe fọwọ́ rọ̀ sẹ́yìn o. Ìjẹ̀bú dára, wọ́n wùn mí o. Èdè Ìjẹ̀bú yé mi. Kò síbi tí Ìjẹ̀bú lè wà, àǹfààní wà níbẹ̀. Kí lẹ níjẹ̀bú ṣe tẹ́ fi ń sọ̀rọ̀ Ìjẹ̀bú ní burúkú? Ìjẹ̀bú ọmọ alárẹ̀. Ó yẹ ká fìfẹ́ máa bá Jẹ̀bú lò ó. Aya Jẹ̀bú ni mí ò, aya bá ń ta. Bẹ́ẹ̀ ni, aya òde ní kéré, àjàgbálúra.
Bẹ́ẹ̀ ni.
Èmi ńlá ya lágẹmọ 16.
Bẹ́ẹ̀ ni.
Ìtàǹtẹ̀bọ̀ níjẹ̀bú Òde.
Bẹ́ẹ̀ ni.
Ìjẹ̀bú Òde ò, àjàgbálúra.
Bẹ́ẹ̀ ni.
Èmi ńlá ya fìdípọ̀ tẹ̀mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ níjẹ̀bú Òde.
Bẹ́ẹ̀ ni. Ọ̀kan wá sórí ètò lọ́jọ́ kan, ó ní ọkùnrin máa ń nídìí àti lọ polish obìnrin tó bá lò dé stage kan. Ìjẹ̀bú polish yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe o.
Wọ́n ṣe wọ́n
Even though kò sí mọ́, but àwọn èèyàn wọn, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ẹbí ẹ̀, wọ́n wà pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe gan-an ni.
Ló ń spring for.
Wọ́n ṣe gan-an ni.
Ká máa bá màmá
I'm telling you.
Mo dúpẹ́.
Láti èní títí dọ̀la.
Ẹ ṣé.
Ṣùgbọ́n àsìkò wa ń sọ wípé òun ti ń sáré.
Bẹ́ẹ̀ni.
Mo sì fẹ́ ní kí màmá fi èso bíi méjì mẹ́ta ṣàdúrà fún ìyàwó tó ń lọlé ọkọ. Ṣùgbọ́n àsìkò pàápàá kò gbà wá láyè.
Ìyàwó tó ń lọlé ọkọ.
Bóyá láìpẹ́ láì jìnnà, tí màmá bá tún lórí ọ̀fẹ́, a tún padà wá.
A tún padà wá. Bẹ́ẹ̀ni. Agbára Ọlọ́run.
Màmá tẹ́ ti ṣèlérí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, àdúpẹ́ màmá.
God bless you.
Yes, ma. Amen, ma.
Iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́ o.
Ọlọ́run.
Olúwa dá wọn mọ̀ sí o. Ẹ ṣé o.
Àmín, ma.
Ẹ sì bá a ronú sí orin kékeré kan, ẹ máa ronú sí kalẹ̀ ni o. Tẹ́ẹ̀kan máa fi dágbére fún àwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà. Èjì mi, àbọ̀ṣẹ́jú o, àbọ̀ṣẹ́jú.
Ó ga, ó ga.
Àsìkò wa ti sáré.
A dúpẹ́ fọ́lọ́run lórí ayé màmá wa, gbogbo wa pátápátá náà báyìí la máa dàgbà, la máa dògbó. Ẹ kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge.
Lọ́bẹ̀ oge.
Ọbẹ̀ oge la jẹ lónìí. Ká fire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀ ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Ẹ darapọ̀ mọ́ mi lórí gbogbo ẹ̀rọ alátagbà @ayọ̀ngbénu_alága.
Alága.
Ó dàárọ̀.
Ayọ̀gbénu_alága. Ẹ darapọ̀ mọ́ èmi náà @Ọ̀nàbàjọ́ Ọláwálé, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Ẹ tó bá jọrí Kaftan Television Yorùbá lè ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTVYorùbá náà ni. Ẹ tẹ gbogbo èròǹgbà yín, kẹ́ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí tàṣì máa fún yín ní èsì tó dáa. Ẹ bá ti wá sọ pé rata lápàdé lára màmá, orin kékeré tẹ fẹ́ fi dágbére fún wa tán pátápátá lórí ètò lẹ́nu.
What shall I render to Jehovah? For he has done so very well Oh, what shall I render to Jehovah?
for me.
For he has done so very well for me.
Bẹ́ẹ̀ ni o, he has done so.
Take all the glory, take all the glory, take all the glory. Amen.
Amen.
Màmá, ẹ jájọ máa juwọ́ sáwọn ará lé pé ó tún dìgbà kan náà.
We give glory to God. Ẹ ṣé o, God bless you all. Àṣeyíṣẹ́ mi o, Olúwa ṣe ọdún náà lọ́dún ayọ̀ fún gbogbo wa o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.